Good evening, everyone. Ẹ káalẹ́ o. Ṣé dáadáa la bá yín o? So, lénìí, mo fẹ́ try láti sọ Yorùbá because ọmọ Yorùbá ni mí. Though mo ń struggle láti sọ Yorùbá for all through fún gbogbo ẹ̀. So, but mo fẹ́ máa try. So, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí mi tí bá ti kọ Yorùbá tí mo fẹ́ discuss, ẹ wá ràn mí lọ́wọ́, ẹ wá support mi. So, ní processing Yorùbá ẹ̀, màá máa sọ Yorùbá, òyìnbó díẹ̀díẹ̀ sí i tó kí n lè fi ránra mi lọ́wọ́ náà ni, so that nǹkan tí mò ń sọ á wà clear sí gbogbo wa. Mo mọ̀ pé mi ò rí, mi rò bóyá mo máa ní àwọn Yorùbá viewers, but as time goes on, mo lè máa bẹ̀rẹ̀ sí máa ní àwọn kan tó máa máa wo Yorùbá. So ẹ jọ̀ọ́, tẹ́ bá rí fídíò yìí, ẹ ràn mí lọ́wọ́, support me. So ẹ káalẹ́ o, everybody. Ẹ káalẹ́ o, hope mo bá yín dáadáa. Mo rí èèyàn kan tó wọlé ńsìn, someone just came in and the person has actually run away. But I do understand I'm gonna be speaking more, I'm gonna be speaking Yoruba here and kind of adding some English to it, just to make it, to also help my own explaining the life, the issue I want to talk about. So if you've just joined, please give the video a thumbs up. Tẹ́ bá rí fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ fún ní thumbs up. Let me drink water, abeg. Mi ì tí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, mo ti fẹ́ máa choke. Ẹ káalẹ́ ní Facebook o, ẹ káalẹ́ ní YouTube. No. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ fún fídíò yìí ní thumbs up. Give the video a thumbs up. Mi ò fẹ́ lò ju 1 hour lọ. Each time tí bá ti ṣe live kìíní, màá lò just 1 hour so that màá help struggle mi. Okay, so we'll be redone then. Let me open my YouTube account. Àjò dàbí ilé o máa délé. Okay, n ṣáà lè ríra mi dáadáa náà ní níbí báyìí. So mo ti wà on ní YouTube and let me, what do I do? Should I just Facebook. Okay, so mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Mo ti rí post wọn ní about maybe since last week about or about 2 weeks ago tí wọ́n ti bẹ̀rẹ̀ sí fúnra wọn ní gbàsgbòs lórí ọ̀rọ̀. Ó dà pé nǹkan tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ni pé bóyá Ìyábọ̀ Òjó ó ibi tó ti, because ó máa ń ṣe àwọn, mi ò mọ nǹkan tó máa ń pè ní Yorùbá, like a skit or something tẹ́ pé ó máa ṣe bí báyìí báyìí báyìí. So ó dà pé ó wá ṣe ìkan, mi ì mọ̀ bóyá ó wá dárúkọ Lizzy Anjorin síbẹ̀ pé kínní òun, bóyá ó dẹ̀ ń ṣeré títí ẹ̀ ni. But ìgbà míì wà, àwọn eré kan wà náà tó jẹ́ pé even tó bá tiẹ̀ ní ṣé aáwọ̀ náà máa ń pè, if you have misunderstanding with someone and or ó ti ń pẹ́ díẹ̀, ó yẹ kí kó tiẹ̀ kíyàn fojú wo nǹkan. But Lizzy Anjorin, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ bóyá kó má gbójú kúrò ní nǹkan ni. Mi ì wá mọ̀ bóyá ṣé kí n pè ní maturity ni, bóyá ṣé kò tíì dójú, because bá ṣe ń dàgbà sí, bá ṣe ń dàgbà sí, ó láwọn nǹkan kan tó jẹ́ pé èèyàn máa ń fara sí tẹ́lẹ̀, èèyàn máa sọ̀rọ̀ sí, but bá ṣe ń dàgbà sí, èèyàn kàn máa wò, èèyàn á kàn gbójú kúrò ńbẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó ṣe jẹ́ ni, àbí ó feel pé nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe, ó deserve kí òun fún lésì? So for what is it called, purposes, ṣe máa ní àwọn tí wọn ò bá mọ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, àwọn ló wà ní thumbnail àwòrán tí mo fi sí caption yìí. But mo fẹ́ wò bóyá mo lè share page wọn, bóyá mo lè rí ní Instagram bó ṣe ti ń fúnra wọn ní gbàsgbòs. Yes, wọ́n so ẹ dẹ̀ mọ̀ pé Lizzy Anjorin kò kí ń, mi ì mọ̀ bóyá kí n sọ pé kò kí ń sọ̀rọ̀ tán kó gbẹnu kúrò ńbẹ̀ ni. But kò ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó lọ sí gbogbo past Ìyábọ̀ Òjó. But Ìyábọ̀ Òjó ṣe nǹkan kan tí mo rí, ó sọ pé òun ò ní fèsì títorí àwọn tóun respect. So torí àwọn tó respect, mo dẹ̀ understand. Oh, tó o bá fẹ́ fèsì títorí àwọn tó respect, yeah, I understand it. Ó dẹ̀ lè má fèsì, which is good because of your own sanity. You also need to show maturity títorí sanity ẹ̀. Ó láwọn ọ̀rọ̀ kan, ó ní àwọn ìwà kan èèyàn ò ní fèsì fún. Títorí pé ó máa ibi tó máa fà dé, ibi tí gbogbo kinní náà máa fà dé, ìwọ gan ò ní rò ó, ò rò lọ síbẹ̀. Títorí àwọn ọmọ, torí ọ̀la wọn as well. Àwọn nǹkan táwọn èèyàn ti ń kó pọ̀ láti fi sọ̀rọ̀ sí wọn lọ́la. Àwọn ìtàn tí àwọn òbí wọn ti sọ fún wọn àbí táwọn ẹ̀gbọ́n wọn ti sọ fún wọn, ó lè jẹ́ ọjọ́ ọ̀la ló máa count. Yeah, Ìyábọ̀. Tí ẹ ń wo ibi tí mo ti lè rí kíní wọn. So títorí ọ̀la nígbà míì nìyẹn ṣe máa fi àwọn ọ̀rọ̀ kan sílẹ̀. 'Cause ẹlòmíì tó bá ń jà, wọn ò kí ń rántí pé èèyàn táwọn bá jà has something to lose.
Ẹlòmíì wà tó bá ń bá jà, kò ní much láti lose o. Ẹlòmíì ò tiẹ̀ mọ́ra tiẹ̀ tún ni. Tó bá ní wọn ò mọ́ra, mi ò mọ bí mo ṣe lè sọ, like anything that has to do with kíyàn jà, ibi ibẹ̀ yẹn ló máa ti rí egungun wọn máa, iṣan wọn máa le. Wọn ò kí ń wò pé, "À, eléyìí kò nídìí kí n ṣe, eléyìí jẹ́ kí n gbójú kúrò ńbẹ̀. Mo ti ń dàgbà." Títorí àwọn tí wọ́n fẹ́ràn mi. Ìgbà míì wà, àwọn tí wọ́n fẹ́ràn wa gan, we have to respect them. And wọ́n kọ́ wa ní sùúrù, wọ́n kọ́ wa lọ́gbọ́n. But ìgbà míì dẹ̀ wà, wọ́n á ní pé tíyàn bá dákẹ́, tara ẹni máa bá wọn dákẹ́, tara ẹni á bá wọn bá ẹni dákẹ́. So tí Ìyábọ̀ Òjó, gbogbo story yẹn bẹ̀rẹ̀ sí ń lọ, ó ń bọ̀. Hey, Yemsi, báwo ni? Good evening. You know what? Most I said today I want to do Yoruba one. I don't want to because it's meant to be Yoruba and English channel, but I've been speaking English all most of the time. Mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ Yorùbá díẹ̀díẹ̀, kí máa sọ Yorùbá díẹ̀díẹ̀ so that àwọn ọ̀rọ̀ míì wà máa lè mix. So that's the purpose really. So tí mi ò bá bẹ̀rẹ̀, every time mo máa ń postpone ẹ̀. Òun ni mo ṣe. So if you see me speaking my, bẹ́ẹ̀ni, yeah. So mo ṣe ní pé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, mo mọ̀ pé mi ò ní ráwọn èèyàn tó máa wá wo kíní because people don't know me with this kind of thing, but I've been wanting to also speak in my dialect. Like I said, I'm not too good with it, but I want to try and be discussing some things which I know I'll be mixing it up with English, but people will understand anyway. So that's the topic for today. Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. So if you're here, you don't need to type it in Yoruba because I know typing in Yoruba could be difficult. I can read what you've written. If typing in English is quite okay for you, fine. And if you want to join me online, or you can let me know, I can drop the link. So mo rí ìjà Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin lórí tó ti ń go on for days. Mo wá ń sọ pé nígbà míì wà, tá bá sọ pé à mo lágídí, mo mọ̀jà, mo lẹ́nu, mo ṣe kíní kan, àgbà máa ń dé bá àwọn ìwà kan. Kò dẹ̀ kí ń ṣe gbogbo nǹkan nìyàn máa ń dá lóhùn, nìyàn máa ń fèsì fún, nìyàn máa respond to. There are certain things you have to see, even if people know you as the mighty eagle, people know you like, ah, kò gbọ́dọ̀ gbọ́, ó máa fara ya, ẹ̀kọ̀ọ̀kan yà wọ́n lẹ́nu. Surprise them, don't do anything because see, àwọn ayé, they will push you based on the fact that wọ́n ní ẹnu ẹ mú, ẹnu ẹ mú. Ọjọ́ kan wọ́n máa tìyàn ibi tó lúwẹ̀ẹ́ tiẹ̀ ti fẹ́ ṣe bí wọ́n ṣe sọ ní pé olúwẹ̀ẹ́ tó. Bó ṣe fẹ́ sọ pé ó tó, à wọ́n mọ̀ mí pé èmi kẹ̀. Ìdí ibẹ̀ ẹlòmíì má lè gbabẹ̀ lọ. Tẹ́nìyẹn bá dẹ̀ gbabẹ̀ lọ, ah, Jésù. Àwọn tí wọ́n ń sa ẹ̀ ní pé ó lágbára, kò tó ẹ̀, kò síyàn tó tó, àwọn náà ni wọ́n máa fi ọ̀rọ̀ yàn sọ story. Wọ́n máa fi ọ̀rọ̀ yàn pàtàn. The Yoruba is coming gradually. Yoruba is not fluent enough, oh mama. Mommy, I know, I know, I know, right? Mo mọ̀ pé Yorùbá mi ò wà too, but I want to try because at the end of the day, ìyẹn máa gbàgbé. Not that mi ò lè sọ, mo ṣe mi mo gbọ́ now. Tó bá sọ English Yorùbá, mo gbọ́ dáadáa. Tó bá sọ deep Yorùbá, ìyẹn máa le díẹ̀. But ìwọ̀nba tíyàn gbọ́, I will be managing it náà ní ṣá. So mo sọ pé I will be mixing it, but kò ní dàbí English tó yẹ pé mi ò tiẹ̀ ní sọ Yorùbá sí at all. So of course, people that will eventually watch this could be very few. As time goes on, I might start seeing people that will watch it. You said those celebrities don't know they are getting old and have kids out. Exactly. Òun náà ni mò ń sọ ní pé, ìgbà míì wà o, àwọn èèyàn máa ń gbàgbé ní pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, ó wà ní, there's this Yorùbá, is it àkọsílẹ̀?
People are making a diary of what the event that you're making at the moment. Ó wà ní ìfipamọ́, yeah. Tó bá di lọ́la, wọ́n máa fi pàtàn fún ọmọ yàn. Ṣé dẹ̀ rí ayé tá a wà yìí, ayé tí ń lajú ó ti ń lajú ọ̀làjú, yes. So even nǹkan tí olúwẹ̀ ò rántí pé òun ń ṣe mọ́, olúwẹ̀ tó tí olúwẹ̀ ó no, even nǹkan tí yàn ò rántí pé òun ti ṣe tẹ́yìn, people will, àwọn èèyàn máa rán ẹ létí. So what I'm trying to say is that we're in a civilized world. Even things that you don't remember you've done in the past, people are going to keep it and remind you of it in the later future. It could be when you're down or you're not as strong anymore or something. They will use it as an history. They could use it to even to describe something about you. It could be something you don't want them to actually even use to describe you. Let's be sincere. Let me go back to my Yoruba. Ìgbà míì wà, nǹkan tíyàn ti ṣe sẹ́yìn tólúwẹ̀ ti gbàgbé. Àwọn kan wà, wọ́n mọ nǹkan fi pamọ́ nípa yàn. Iṣẹ́ wọn, Ọlọ́run fún wọn lẹ́bùn yẹn dáadáa. Tó bá wá di ìgbà tí nǹkan bá ṣẹ́pẹ́rẹ́ fún yàn, bóyá ara olúwẹ̀ ò le bí ti tẹ́lẹ̀ mọ́, àbí owó ò sí bí ti tẹ́lẹ̀ mọ́. Because nígbà míì wà, owó tó wà yìí, ó tún máa ń wà lára nǹkan tó máa ń jẹ́ ká lè máa fèsì fún gbogbo nǹkan. Ẹ máa rí àwọn kan, wọn ò ní owó pọ̀ lọ́wọ́ wọn ní, as in wọ́n manage ara wọn. Kò kí ń ṣe gbogbo nǹkan ni wọ́n ń dá sí, wọ́n kàn máa wò báyìí, wọ́n á gbójú wọn. But tólúwẹ̀ bá mọ̀ pé òun ní á tún sọ pé òun láwọn èèyàn tó máa support òun. There are some people, they will keep all these things. Ọlọ́run má jẹ́ kí wọ́n fi nǹkan tí a fẹ́ kó fi pàtàn wa. They will use it to describe you. They will use it as a storyteller. And that's not what you want to be remembered for. That's not what you want to be described with. A lot of people want to be described with good things. So gbogbo àwọn èèyàn púpọ̀ fẹ́ pé tó bá máa sọ dárúkọ wọn, nǹkan tó dáa ná fẹ́ kó fi sọ̀rọ̀ nípa wọn. But àwọn kan wà tó jẹ́ pé tó bá ti rí ẹ, wọ́n máa ní, "À, ọmọ ìyá tó ń jà níjẹta yẹn, ọmọ ìyá yẹn nìyẹn now." Kò wù wá kí a kọ́ máa fi wá pàtàn bẹ́ẹ̀ yẹn. Ọkọ ọmọ wa ò ní fẹ́ kó máa fi ìjà ṣàpèjúwe wa. They wouldn't want their parent to be used as a, maybe they want to introduce their parents or describe their parent. They don't want maybe a horrible past part of them, like they're fighting, something like that, to describe them. They want a good story. Ta ni kò fẹ́ gbọ́ pé à, obìnrin tó máa ṣe ẹnìkan èèyàn báyìí báyìí lóore lọ́jọ́ yẹn mà nìyẹn, ẹni báyìí báyìí máa lọ ṣe nǹkan tó dáa ló wù wá kán fi describe wa, kán fi ṣàpèjúwe wa. But if one is not careful, they will use the bad thing to describe us. Going into Iyabo Ojo and Lizzy Anjorin's matter, I read of it, but I noticed one thing. Lizzy Anjorin, tó bá bẹ̀rẹ̀, it seems, I don't know, maybe she needs help. I'm really sorry. Anybody tó bá wo kíní, anybody tó bá wo, mi ò mọ̀ bóyá Lizzy Anjorin need help. She might be going through something underneath that people don't know, which ó lè máa tó fi jẹ́ pé gbogbo nǹkan tí èèyàn bá sọ ló máa ń fèsì sí. Because mo ti ń watch Lizzy Anjorin like, I think over 4 or 5 years. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí notice ẹ̀ pé, ah, kí ló ń ṣe lady was, ó bẹ̀rẹ̀ sí drag Oṣòdì Òkè. Is it Oṣòdì Òkè? Is it Ronke Oṣòdì Òkè? I don't know. Oṣòdì Òkè tó nígbà yẹn ó ló ń spray ẹ̀. Ó ṣá, she really messed, she wasn't nice. Mo wo, I thought, ah, ṣé báwọn ọmọ Yorùbá lélẹ̀ lórí kámẹ́rà ló máa mount camera, ló máa bẹ̀rẹ̀ one hour, ó máa wà nídìí kinní yẹn. Mo kí ni wọ́n ṣe fún lady? Anytime, the next thing, kò kí wọ́n á lo ẹ mọ́, ó máa bẹ̀rẹ̀ sí máa lo o. Ní no matter what tí ìjà bá ṣe dé, mo feel pé as ọmọ Yorùbá, tó bá ti ń lo ẹ fún yàn fún ní ẹ yẹn, àfi tó bá yẹ pé bóyá ẹ jẹ́ age mate tó yẹ pé o kàn ń lo ẹ fún tẹ wá change sí o, but If that person is quite older than you, I think just leave it. Kò gbá anything lọ́wọ́ yàn. Tó bá lo fẹ́ni náà, kò lè, it doesn't make the person to change. It only make the person to also give you a space. But to me, maybe everyone should just get used to being called by their name so that kò ní sí too much of a no, because ní Yoruba culture, they tend to value the respect of all those ẹ things. The ẹ is meant for people that we kind of respect or people that are older than us. You can't use O for them somehow. They see you as being rude or not being cultured. So she started with that. Then there was a time she started with some Muslim people. So she's anytime I see Liz Anjorin, she's always going on and on and on and on and on with one person or the other. Then another person that struck me, tí mo rí pé, sorry, struck me. Another person tí mo rí pé ó that Yoruba for that struck me. I really can't mi ní lè get it. So another person tí mo rí pé ó tún bẹ̀rẹ̀ sí ń bá fa again is obìnrin kan báyìí, wọ́n wá ń pè ní Esabod, it's Esabod or so. Mi ò really mọ woman yẹn. Through Liz Anjorin náà ni mo ṣáà ti rí kinní yẹn. Mo wá ń rí ìjà yẹn, máa wò pé ah, mo lọ wo fọ́tò obìnrin yẹn, obìnrin yìí dàgbà náà. Even tí ó bá tiẹ̀ pé àìlówó lọ́wọ́ ló fà á tó lówó ẹ̀ fi tètè age, kò lè jẹ́ ẹgbẹ́ Liz Anjorin. Liz Anjorin dẹ̀ bẹ̀rẹ̀ sí ń lọ fún ló wọ́n máa ṣépè lá máa this one. She needs help that there's no one she can't face. Exactly. Wọ́n ní pé tíyàn bá lẹ́nu, ah ah, ibi tó ń bá lọ tí mo ṣe ní mí pò need help, ṣé kò ní dídé lọ́jọ́ kan kó kọ̀ bẹ̀rẹ̀ sí bú Ọlọ́run? Kò kí ń ṣe gbogbo nǹkan nìyẹn ń fèsì fún, kò ṣe gbogbo nǹkan. And àwọn nǹkan tó ń ṣe sí tó ń ṣe yìí, kí ló fẹ́ sọ fún ọmọ ẹ̀? Àmì ọ̀ràn mi, I can't remember her daughter's name, but I'm sure pé ọ̀rọ̀ ẹ̀ gan ní ọkọ ẹ̀ lè má lè sọ torí bí ó lè ti kó is it kó láyà jẹ. Sometimes this men, not that they cannot face you, but they don't want the stress. They don't want the stress. Pé but woman tuntun bẹ̀rẹ̀, wọ́n ò pé tóun bá mọ̀ pé ó máa dé level yìí, kò ní go into the marriage. Ìgbà míì wà, ara táwọn obìnrin máa ń dá láàrin ilé gan, tí marriage bá ti bẹ̀rẹ̀ gan, ó kọjá be careful ọkùnrin. Ọkùnrin yẹn ò ní lè sọ fún wa pé "I cannot handle you anymore." Á kọ̀ dákẹ́, á kọ̀ máa like máa kóra ẹ̀ síta bọ́mọjọ́ mẹ́jọ. Yes, Esabod, Esabod. So mo ti rí couple of people that Liz ti sọ̀rọ̀ sí. I've seen one or two videos, couple of videos. Màá listen sáwọn kan, màá tún wojú ẹ̀. Ṣebí lady yìí mo mọ̀gbà tó ń act ń gbà yẹn, like ó ti pọ̀ jù. I feel mo wá wò pé àbí ṣáwọn èèyàn ò lè meet ọkọ ẹ̀ kọ́ wò pé ṣé lady need the help, kó má di pé ó máa di nǹkan míì tán kó tó di pé people will now start typing nǹkan tí kò sí. Please, if the person that is watching me from back, that's a background, please make yourself visible so we can give you a shout out. Ẹni tó bá ń ẹni kan tó bá ń wò mí, ẹ jọ̀ọ́ ẹ kí n rí yín so that màá lè fún yín ní màá lè kí yín. Yeah, I don't know the shout outs in Yoruba, so I sha will get there one day, sha, I know. Yeah, so mo wá rí ní pé Ìyábọ̀ òun náà tó máa ń ṣe gbàs, òun ò ní gbà tóun bá ṣe kinní bọ́ nǹkan kan náà máa ń calm yàn down, àgbà dẹ̀ máa ń dé báyàn. I think Ìyábọ̀ Òjó, maybe I'm just 3 or 4 years older than I can't really tell, but I know she's in her, maybe she's 45 right now or so. Wọn ò kí ń ṣọmọdé, ó tètè bímọ, àwọn ọmọ ẹ̀ ti dàgbà. In fact gan, àwọn ọmọ ẹ̀ ti tó, wọ́n ti tó ẹgbẹ́ àwọn tó lè marry. So gbogbo àwọn kinní yẹn náà kò lè máa ṣe máa àwọn ọmọ ẹ̀ náà máa bá wí nínú ilé lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó "Mummy, you shouldn't have done that." Kinní wọ́n máa wo story ìyá wọn lórí social media, wọn ò ní like ẹ̀. Kò sí bólúwẹ̀ ṣe lè ṣagídí tó bá yá, òbí yẹn náà máa gbà pé "Okay, ẹ má bínú, ẹ má bínú, ẹ ó tọ́ wọ́n tọ́jà mi ni." Wọ́n máa sọ pé "Okay, ẹ promise me you will not do this anymore." So wọ́n lè máa rí kọ́ máa send message sí màmá wọn pé "You must not say anything." Ìyẹn tó dẹ̀ ń fẹ́ lọ́wọ́ ǹsìn, ìyẹn náà lòun ò fẹ́ wàhálà. Ṣe rí i pé ó ti show ní pé òun ní nǹkan tó lè ká mọ́ òun. It's not ká wọn lọ́wọ́ kò nìkan, but sometimes to calm them.
Someone that you respect. If you respect someone, yeah, there's so many things you can give up. Kò kí ń ṣe gbogbo èsì nísìnyí. Bó ṣe dákẹ́ yẹn, bó ṣe dákẹ́ tí kò sọ̀rọ̀ tí ò fi bẹ́ẹ̀ dá lóhùn, ẹnì kejì tó tí kò dákẹ́ yẹn, ó ti wá máa di fún. I don't know, God, I wish I could say this in a nutshell. I'll just really cap this one with English. When you have people like that that are quite troublesome and they keep talking, when you don't say anything anymore, they become a nuisance because you are not responding. In fact, when people are actually passing by or they are watching the video, they'll be wondering, who is she talking to? The next day they still see you, still talk, they will think you're mad, you're backing and all that. The people will now start taking you as if you're the one insane. So that's the best treatment. Being silent is not everything you must respond to. That's why I said maybe Lizzy Anjorin could need help. Sometimes people need help, we might not know. So lórí pé ọkọ ẹ̀ ń sìn, ọkọ Lizzy Anjorin, bóyá kò mọ bó ṣe máa approach ìyàwó ẹ̀ pé ṣé o fi pé ká lọ rí, I don't know, kó ṣáà pé kó mú dání, kó they should say, kó sọ pé káwọn lọ rí therapy, someone to help them. Àti even sọ gan, ó lè máa wò pé ha, Ọlọ́run ló mọ̀ bóyá ọyọ oṣù tó máa fi bẹ̀rẹ̀ pẹ̀lú òun. Òun lè sọ tán sí kó jẹ́ pé next day, in fact, ó lè dìde lórí, like ibi tí mo visualize lady dé, ó lè dìde lórí bed, kó lọ mount ring light, kó bẹ̀rẹ̀, kó ní ẹ̀hẹ́n, gbogbo nǹkan tẹ́ tí ń sọ tó tẹ́ tí ń sọ kan sí dé otí ọkọ mi, ó máa pọ̀ pẹ̀lú orúkọ, of course, bóyá Kọ́lá lórúkọ ọkọ ẹ̀, whatever, ní pé ó ti wá jíṣẹ́ o, èmi gan mo ti ready láti fún un. Ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú ọkùnrin yẹn, kó fọkùnrin yẹn ṣe show for the next 2 months, tó yẹ pé initially ọkùnrin á máa wò pé òun máa kọ ìgbín ẹ̀ bọ́, tó bá yá á máa ring lọ, ọkùnrin ò lè balẹ̀, àwọn ẹgbẹ́ ẹ̀gàn wá fi máa ṣe yẹ̀yẹ́, because ìyàn tó ní nílé ó kọ rí ìyàn kàn máa rí Liz pódà epo rí kékeré ni. No, Ọlọ́run máa kó lúwẹ̀ ní wèrè pa kánpété, àbí báwọn náà ṣe máa ń sọ. The lady needs help. That's all I could just say. Like, and I would say I really applaud Iyabo Ojo for not responding. And I read where she said, I was trying to share the screen, but me, it's náà gan náà mọ̀ mi mọ bó bí mo ṣe máa get it. Trying to share the screen where Iyabo sọ pé wherever thing ni pé òun ò ní dá lóhùn. But you know what? There's a limit to what one can take sometimes. Tó irú èèyàn tó ń wá tó ṣàfẹ́ kó sọ̀rọ̀ sóhun bẹ́ẹ̀ yẹn, tó bá wá rí i pé kò dáhùn, ó lè bẹ̀rẹ̀ sí fẹ́nu kan àwọn ọmọ ẹ̀. Because tó bá sọ pé ò fẹ́ sọ̀rọ̀ sáwọn nǹkan, ẹlòmíì máa wà, á wá gbẹ́nu lọ síbi tí kò yẹ kó gbẹ́nu lọ sí, wọ́n wá sọ pé ẹ̀ dákẹ́, eléyìí tó ṣe yẹn ti tó. Èyí tó bá ń ṣe pẹ̀lú mi, mo lè gbá mọ́ra, but tó bá ti wá ń fẹnu kan àwọn ọmọ mi àbí àwọn loved one mi, ibẹ̀ yẹn la máa ti rí jà. Á wá wò pé ẹ̀hẹ́n, òun ti kan níbi gangan gangan gan. So there's a limit to one's silence sometimes, not like every time. So I just hope that by the time she get there, maybe Iyabo Ojo shouldn't respond. Mo máa ń sọ kíní kan pẹ̀lú Gistlover most times. If you watch what when she brings out your story or wherever, if they don't respond, just give it less than a week. She's gonna keep quiet. He or she, I feel is a she, as in the Gistlover. But if you come out to want to debunk, then ó ti click in bóyá wọ́n fi epo síná náà ń porúkọ ẹ̀. You just give him or her the go ahead to carry on. So with Liz Anjorin, I don't know, maybe I think I'm not sure her parents are alive anymore. Maybe the end of the parents maybe really tell her, maybe had effect on her. But I don't know what the problem is really. But she's lost it a little bit. She needs only that one screw con to be kind of tightened up. My opinion. I'm not here to abuse her or to bring her down. Even if herself and Iyabo Ojo are age mates, or she's a bit older than Iyabo Ojo, which I know she's not, but I'm just saying, I feel tó bá ti sọ̀rọ̀, ẹni náà ò down. Uh-uh. Why don't you let kó dẹ̀ dákẹ́ síbẹ̀, fi sílẹ̀ síbẹ̀, tẹ́ni yẹn ò ti down. Ìsídà kó jẹ́ pé ẹni náà ti gbà, àbó ń sọ pé ó ń sọ fún ẹ pé òun ti fagbà wọ̀n ẹ́.
Even if you're saying the truth, you said it once, the person is not saying anything, let it go. Keep quiet about it. But it's like almost every day she's coming up to say something, and she has, and social media fans, àwọn kan máa wà máa tepo sí, wọ́n máa tepo sí. She ó lọ to the extent pé ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Sulaiman, this one, that one. Gbogbo èèyàn ti gbọ́rọ̀ story Sulaiman. Ìyábọ̀ Òjó fèsì. Bóyá ẹ̀ẹ̀kan lòún ṣe o, ẹ̀ẹ̀mẹ́wàá lòún ṣe o, kò dá wọn, kò fèsì. Ìgbà tó yá, kò síyàn tó sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Yes, ó ti tán nìyẹn. Ìyẹn ò dẹ̀ mean pé kí gbogbo customer ẹ̀ sá lọ. Initially làwọn èèyàn kan máa sọ pé wọ́n sún bọ̀. As time goes on, she's trying to be hard work, to show her hard work. Tó bá lazy nsìn tí kò ṣe nǹkan kan, will be here, people will be talking. She said, Liz will not keep quiet, it's in her blood. Tí ó wà ní blood ẹ̀, ìgbà wo ló máa wá dákẹ́? Ibi tó tiẹ̀ sọ̀rọ̀ dé, that was the first one I actually watched. Níbi tó ti sọ pé àwọn sọ pé òun lose ní pé òun tóun ti fẹ́ Kọ́lá rí, ìyẹn ìyàwó ọkọ Tóyìn Abraham, òun ti fẹ́ Ọdúnládé rí, òun fẹ́ Fẹ́mi Adébáyọ̀, òun fẹ́ Latin, Baba Latin, òun fẹ́ Lérè Pàímọ́. Ó ṣáà ń dárúkọ mọ́ ẹ̀gbọ́n tó tiẹ̀ ti dárúkọ àwọn ẹ̀ mú o pé nǹkan tó ń ṣe ni she's trying to be sarcastic, like pé ẹ rí èbúbú mi, èmi tí mo ti fẹ́ Ọlọ́run rí, mo ti ó kàn ń try láti make it pé so òun ò ní èbú tó máa fi bọ́. That was what I thought she was trying to do, because when I thought I wanted to, mo fẹ́ ṣe fídíò rẹ̀ lórí pé ó yẹ káwọn èèyàn mọ̀ pé ó kàn ń try láti sọ bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé bóyá ó ti fẹ́ wọn rí tó nípa àwọn ìyàwó wọn ò bínú kinní kan kinní kan. Ó ń try láti sọ fún wọn pé kò sí èébú tẹ́ lè bú mi, tẹ́ bá tiẹ̀ sọ pé mo ti fẹ́ èèyàn ẹ bàbá mi gan rí, bẹ́ẹ̀ náà ni. So kí ló tún kù? Ẹ wá nǹkan míì sọ. Ìyẹn bẹ́ẹ̀. But she went on and on and on and on later. Initially, ìgbà tó ti sọ yẹn, mo kàn feel pé ó fi yẹn pé okay, kí wọ́n pa ẹnu mọ́, kó má sọ̀rọ̀ mọ́. I was saying, okay, she was trying to use that style. Bóyá ó ti sọ fún àwọn èèyàn, ó lè ti pè wọ́n pé àmá dárúkọ yín o, káwọn ẹ mọ̀, ó mọ̀, it's just to get people. But no, she went on and on and on and kò sí nǹkan tí kò fẹ́ ṣe sọ tán. Another lesson from àwọn ìjà ayé yìí ni, apart from the fact that pé it's for peace to reign, fún peace is àlàáfíà, kí àlàáfíà lè wà fún orúkọ wa lọ́la. Kọ́ kí ẹlòmíì wà títí ẹ ti fẹ́, ó ti ń go down, but kò fẹ́ go down lásán, wọ́n máa, if tó bá ṣe ń go down ló máa fàyàn mí dání sí. You don't want to, if you can't help them, if you can't help that person not to go down, don't let that person drag you down. You need to be very careful. Like I said, tí o bá lè ran ẹnìyẹn lọ́wọ́, tó bá ríyàn tó ń lọlẹ̀, tó dẹ̀ fẹ́, ó fẹ́ help ẹnìyẹn dìde, but tó bá ti rí pé ẹnìyẹn ò fẹ́ràn lọ́wọ́, ó kàn fẹ́ máa lọlẹ̀ sí ni, ṣé wọ́n ti ready láti lọlẹ̀ ni? Then you have to leave it. Else, gbogbo iṣẹ́ ìwọ náà máa go down pẹ̀lú ẹnìyẹn ni. Are you ready to do that? Torí ọ̀la àwọn ọmọ yẹn, àwọn ọmọ wọn gan sef, torí ayé tá a wà ń sìn, social media ti nǹkan púpọ̀ làwọn èèyàn rí, and by the next 5 years, so, in fact, internet máa ti go wide ju eléyìí lọ. Kò ń ṣe ayé ìgbà yẹn tó jẹ́ pé newspaper ènìyàn tó bá ń kọjá tá àwọn kan tó máa ń pé níbi newspaper, àwọn èèyàn máa dúró síbẹ̀ náà, máa ti mú tó ti máa kà á, àwọn tó bá fẹ́ ra máa rà gbogbo ẹ̀. Newspaper kan leléyìí o, ní orí bẹ́ẹ̀dì ẹ̀ tó bá jí wà ká news, and they have receipt of these things. So for those purposes alone, for your own sanity, for your own mental state, and ayé social media, àwọn èèyàn máa tapo sí ni so that kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀. Liz, I don't know. Ó ti mú àwọn àáfàá, ó ti bú wọn, àbí imam. I saw where she was giving it to some of them, and it is well. I feel she needs help mentally, but at the same time, èèyàn tó bá drag pẹ̀lú ẹ̀, they will, wọ́n máa wò wọ́n pọ̀. Òun ni mo ṣe máa appreciate kí Ìyábọ̀ Òjó tiẹ̀ má dá Torí tí tá bá wà níta, tá bá rí wèrè, ìwọ tó bá ń bá wèrè ṣeré, tó ń bá wèrè sọ̀rọ̀, ẹlòmíì tó bá ń kọjá, ó lè má mọ̀ pé ìwọ gbádùn òun. Ó máa kọ̀ rí ọ tó bá rí wèrè tó ń léèyàn, tó bá máa rí ẹ ní ọ̀la, á ní à òun rántí face òun ni wèrè lé lọ́jọ́ yẹn. Ọ̀rọ̀ scenario yẹn àbí ojú yẹn ló máa ní the picture of that thing. So for now, even if we finally confirm that Liz need mental issues or she needs help, tó bá wá máa fi seek help lọ́la, èèyàn tí kò wá need help tó bá dá pẹ̀lú ẹ̀ náà, àwọn èèyàn máa rántí. So we appreciate the fact that Iyabo did not respond. For Christ's sake, for peace to reign, for their children, their future, we never can tell where this thing will go to. Kò kí ń ṣe gbogbo nǹkan nìyẹn ń fèsì fún. Tó bá tẹ̀ ti kọ̀rọ̀ ìjà, ó dáa kólúwẹ̀ rọra máa lọ. Kò kí ń ṣe gbogbo ìjà nìyẹn ní láti, I don't know how to say this in Yoruba, win. Kò ń ṣe gbogbo ìjà nìyẹn ní láti win. You don't have to win all the fight. Sometimes you let someone else win the battle. Let them feel fulfilled. Tẹ́lòmíì bá win battle tán ló máa rí ìwà ẹ̀. Ìgbà ẹ̀ ló máa rí pé ó mọ̀ gbéraga. Ẹlòmíì tó bá win battle, ṣé nígbà tí kò tíì sówó lọ́wọ́, they will keep quiet. They don't react as such. But when they start having, you start seeing, wọ́n ní pé ìgbéraga ló ń ṣíwájú ìparun. Yeah, pride comes before a fall. So, and I'm sure that it is part of nǹkan tó ń ṣe Liz, because she felt àwọn kan máa ń sá fóun. Títorí pé tóun bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, máa ń ṣìwé, ó máa jókòó tì, ó máa fi sún ẹni yẹn. Àwọn èèyàn máa ṣe meeting, wọ́n máa pe àwọn méjèèjì pé ó yá, kọ́ wá kọ́ máa sọ sorry síra wọn. And that takes me to Kemi Olunloyo. She's older than me. I think she's Kemi, Sister Kemi is, she's in her sister. I think she just closed 60. Mo rí video that she did and she was saying it ní pé because most of her posts sometimes too is out of I'm sorry to say, but she did mention ní pé Liz Anjorin has gone, ó ti kọjá, ó ti ṣèjù àṣejù ti wọ̀rọ̀ yẹn ní pé gbogbo nǹkan tó ń ṣe yìí, ó máa wà ní records fún sílẹ̀ fáwọn ọmọ yẹn lọ́jọ́ iwájú, so kó stop ẹ̀. Mo wò pé Liz lè wo kíní yẹn tán sí kó lọ mount camera kó wá fún ní èsì títí ẹ̀. I don't know, I don't know. I just feel sometimes àwọn ìwà yìí ó tó kí ọkùnrin sá, because tẹ́mi bá ní, tí bá jọkùnrin o, tí bá ní ọ̀rẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, kò tiẹ̀ tí jẹ́yàwó, I think we're done, because ọjọ́ tí egungun yẹn bá kọjá level yẹn, mi ní lè handle ẹ̀. So ó better, marriage is not by force o. You can love someone and not marry that person because you cannot handle some of their excesses. So ó better kẹ́ má bẹ̀rẹ̀, kẹ́ má love ara yín lọ́ọ̀kan, but tẹ́ bá ti di pé marriage ti wọlé, á máa di pé àwọn kó mi síta, òun this one, hatred máa wá wọ̀. No, kò ń ṣe gbogbo èèyàn tíyàn love nìyàn máa ń fẹ́ tán o. Ìmíì wà, some people walk out of love because they know they want to figure out few things táwọn ò ní lè handle lọ́jọ́ iwájú. Kò ń ṣe pé bóyá àwọn ò fẹ́ràn ẹni yẹn, but it's not something they are capable of. They will not be able to do it for long. Ìbẹ̀rẹ̀ yẹn ní kọ́kọ́, but for how long? Ọkùnrin fúnyàn lówó, fúnyàn lówó, for how long would they? Oh, mo like ọkùnrin yẹn torí ó máa ń fún mi lówó, ó máa ń ra nǹkan fún family. For how long would he be able to do it? Because ó máa dé stage kan, nǹkan máa súnyàn. So nígbà tó ń fúnyàn lówó yẹn, tó ń fún ẹ lówó yẹn, are you making plans to also invest so that he doesn't always give? Sometimes you can also give, or kó rí pé you're very, you have that entrepreneur kini, rather than you're just capitalizing on, oh, nice, because tí n bá ń sọ̀rọ̀ kò kí ń pariwo mọ́ mi. Tó bá tẹ bọ́tìnì ẹ̀ jù, kò ń gan onímọ̀gbà tóun náà máa pariwo o. That's sometimes we trigger some people. Liz Anjorin is the type that will trigger you, but if you make up your mind you're not going to respond, I think she will get tired later. Bó ṣe wà yẹn ń sẹlòmíì lè tó bá fẹ́ ṣe, wọ́n máa divert attention ẹ̀. Tíyàn kan bá ti tọ́, á tún bẹ̀rẹ̀ pẹ̀lú wọn.
Mi ò understand. I don't know. Me, I don't know how she sleeps. I don't know the kind of dream she has. Even tó bá ṣe live stream tán, tó búyàn, mi mo rọrùn tó máa ń ṣé kò ń lálàá ni? Like, I don't know, but I feel she needs a lot of maturity when it comes to Lizzy Anjorin. Ìjà, kò sí nǹkan tí yàn ń gbà ń bẹ̀. Ìgbà míì wà gan, ìjà gan máa ó tó kíyàn sá, kólúwẹ̀ sá fún ẹ̀mí ẹ̀, kólúwẹ̀ sá torí àwọn ọmọ ẹ̀, fún àwọn tó ti lọ́mọ, torí àwọn ẹbí yàn, loved one in olólùfẹ́, yeah, àwọn olùfẹ́ family ẹ̀, ẹbí ẹ̀, because of their ẹbí, they should, you just want to take a walk. Everything is not about muscle, iṣan kọ́lé iṣan kẹ́nu yan mú. Uh-uh. Tó bá tiẹ̀ fi ń ṣàyàn ni pé ẹnu ẹ mú, ẹnu ẹ mú. Ìgbà míì wà, surprise wọn, má sọ̀rọ̀, dákẹ́, má sọ nǹkan kan. Ó ní it's her hobby. Ah, ìjà ní hobby ẹ̀. Yeah, ìjà hobby gan tiẹ̀ kéré, ìjà gan ni. Ó dà pé ìjà ni èmi the air that she breathes in. She's I don't know, mi ò mọ bọ́lọ́run ṣe dá o. Mi ò mọ bọ́lọ́run ṣe dá pẹ̀lú ìjà yẹn, ó ti ń kọjá. I don't know. Mo sọ pé ṣé mi mọ pé oorun wo tó bá sùn, ṣé ó máa ń jà lójú oorun ni? Ṣé kò kí ń rẹ̀ ẹ́? Ṣé kò kí ń feel like, I don't know. It baffles me really. I'm not going to lie. It baffles me how she just keep fighting. Ṣé kò kí ń ní, like, I don't know. Mo máa wò pé ṣé kò kí ń ní memory ẹ̀ pé òun mo máa ṣẹ̀ṣẹ̀ jàjà kan tán ní last week mà ní, àbí àwọn èèyàn máa sọ pé mo ti jà jù, because yeah, ṣọ́kàn ò kí ń, ọkàn doesn't talk to kò kí ń jẹlẹ́rìí àbí báwo náà. Oh God, this thing tire me to speak am well. Ṣé ọkàn ò kí ń, it doesn't, ọkàn ò jẹlẹ́rìí, like to like reminder, jẹlẹ́rìí, rán létí, yeah. Ṣé ọkàn ò kí ń rán létí pé ọkàn, like, I don't mean ọkọ ẹ̀, ọkàn, her mind, does it not prick her? Ṣé ọkàn ò kí ń, kò kí ń rán létí pé mo máa jà ní last week yìí o, ṣé àwọn èèyàn ò ní rí mi as oníwàhálà báyìí? But ó dà pé kò tiẹ̀ mind gan sef. I wanted to check maybe kíní wa audio ní. Yemsi, please do me a favor. Are you listening to me from YouTube or from Facebook? Because mo mute kan bẹ̀, mi mọ̀ bóyá wọ́n ń gbọ́ mi ní méjèèjì. Yeah, like I was saying, bóyá ó ń rí àwọn kinní yẹn, kò wá bothered. But for Christ's sake, like I said, mi ì fẹ́ kí kinní ju one hour lọ or 1 hour 30 minutes. When tó bá kàn rọ ìjà, tó bá ti rí i pé even tó bá tí àwọn èèyàn bá fún yàn ní trophy, oyè ìjà, oyè nǹkan kan, ẹ̀kọ̀ọ̀kan, surprise people and by not doing it. See, when you're quick to responding, how I grew up, with how tí mo ṣe dàgbà, tí mo ṣe, oh Lord, bí mo ṣe ń dàgbà, how I grew up, I tend to understand something that the quicker you respond to some issue, the more you make fool of yourself. Sometimes let some issue rest. Have a sleep on it. I'm going to try and say that in Yoruba. Kò kí àwọn ọ̀rọ̀ nǹkan kan wà, wọ́n ní tíyàn bá ṣe ń tètè fèsì, if tíyàn bá tètè fèsì fún sí ọ̀rọ̀, kò kí ń jẹ́, ó máa ń jẹ́ kíyàn tẹ́, because èèyàn ò ní ronú jinlẹ̀, èèyàn ò ní ronú dáadáa, olúwa ẹ̀ máa tètè fèsì, èèyàn lè lọ fèsì in a wrong way. But nígbà míì tíyàn bá sùn lórí ọ̀rọ̀, tí bá mean pé èèyàn sùn lé, sleep on it is sùn lórí ọ̀rọ̀ náà. If you tíyàn bá lọ Jẹ́ kọ́rọ̀ yẹn kó kátẹ́gùn fẹ́ sí i. After a while, èèyàn lè wá fojú inú wò pé, à, tí bá ṣe báyìí, tó bá lọ rí báyìí ńkọ́? Even in the process olúwa ẹ̀ fi dákẹ́ tí kò fèsì, tó ń ronú nípa báwo ni kí n ṣe ṣe yẹn, nǹkan míì lè ti wá jáde gan táwọn èèyàn máa máa ní, à, ó má dá tẹ́ni yóò máa fèsì. Initially, àwọn èèyàn lè máa sọ pé àwọn ti win ẹ̀. Let them be, let them be. Tètè fọ̀rọ̀, tètè fèsì sometimes get people in trouble. Tíyàn bá tètè ń fèsì fún ọ̀rọ̀ all the time, kò kí ń jẹ́ kólúwa ẹ̀ ronú jinlẹ̀. You don't think deeply, you just talk gbaka. Even you, sometimes people will talk, they will say what they are not meant to say. If it was something they had to revalue, recheck, tó bá tún rò, wọ́n á wò pé, à, má jẹ́ kí n sọ báyìí, tí bá sọ báyìí ó máa dùn náà, but àwọn èèyàn, báwo náà ṣe máa rò, àwọn èèyàn máa rí mi bad. Ẹni yẹn máa wá wò pé, ah, má jẹ́ kí n sọ báyìí, á wá ro another method. Òun ló fi jẹ́ pé tíyàn ò bá kí n tètè ń fèsì all the time, you will learn more. It's wisdom, wisdom. Wàá wo bó ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀. But because Liz, most times, tó bá ti mount camera yẹn, ó kàn máa go wọn nànà. Ó mo ṣe wò pé tó bá ṣetán, tó bọ́ sórí bẹ́ẹ̀, kó tó kórun tó gbé lọ, ṣé kò kí máa ń ní mi mọ tí mo ṣe máa ṣé kò ní rí bó ṣe máa tún rò pé, ah, ó dà kí mo sọ̀rọ̀ jù, ah, kò yẹ kí n sọ tó yẹn. In fact, tó bá plan lọ́la pé òun bọ́ lórí live, ó lè change yẹ pé o ò wá mọ́. Just let them be. Most of the one of the life lesson is don't respond all the time. People will look for your trouble. Kò dẹ̀ kí n ṣe gbogbo trouble ẹ̀ tó bá ń wá ló máa ní láti respond sí. Ìgbà míì wà, ẹni yẹn mọ̀ọ́mọ̀, ìgbà míì wà, ẹlòmíì ṣe mistake ni. Ìgbà míì dẹ̀ wà, ẹlòmíì gan ó máa tó bá tọ̀yàn, ó fẹ́ fi parí ìjà, bí báwo náà ṣe máa sọ, ó ń fi ń wá pé kẹ́ you guys should reconcile. So tó bá wò ó tó sọ nǹkan kan, Ìyábọ̀ could come back to say, "Ah, Liz, mo dẹ̀ mo ń bẹ ṣeré lánàá yẹn ni o, mo pé o take it personal." Ó lè ní àmúrò bẹ́ẹ̀ náà, ó ti tán bẹ́ẹ̀. Ọ̀rẹ́ wọn lè bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn lọ pé, ah, àwọn ọmọ ń kọ́ wọn wà o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ah, but pápápá ó ti gbé kínní, ó ti mount ẹ̀, á máa gbẹ́ ló máa play music, lá máa lọ síwájú, á máa lọ sẹ́yìn, lá máa ṣe báyìí. Ah ah. Ọlọ́run á kọ́ mọ̀ ṣe. Tó bá lè jẹ́ pé serious help ni ó need kó tó di pé ó máa di nǹkan míì, Ọlọ́run á jẹ́ kó find help. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó sún ọkọ ẹ̀, because mo fẹ́ òun náà, ọkọ ẹ̀ náà ni màá sọ pé yàn tí mo fi pò lè súnmọ́ jù to. But yeah, with Ìyábọ̀ Òjó, next time kó má kóun náà má ṣe lọ sí ibi pé bóyá ó fi ń ṣe skit àbó fi ń ṣe eré, and pé kò tiẹ̀ dáhùn yẹn náà, àtàwọn tó sọ pé tó list ní pé kò lè jẹ́ kóun dáhùn ìyẹn náà tó kó continue bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run á tó continue láti máa fún ní sùúrù. Kò síyàn tí ò ní past o, everybody ní past. Táwọn ẹlòmíín bá ti wájà ẹ̀ ọ́, tó bá ti bẹ̀rẹ̀ sí fẹ́ wá bó ṣe máa dójú tiẹ̀, because nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́rọ̀ ọjà nìyẹn. Ìjà doesn't give up, doesn't want to give up. If ìjà want to have a winner, that's one of the things tí mo fi sí the second thumbnail tí mo ṣe, which I'm gonna change later. Mo kàn decide pé jẹ́ kí n sọ ní Yorùbá. When it comes to ìjà, ìjà máa ń fẹ́ ní èèyàn tó, báwo ni ṣe máa sọ win ní Yorùbá o, èèyàn tó ṣé tó borí ni. So they will, wọ́n máa fi ìjà máa fẹ́yàn tó pé, ah, ẹnìkan ló borí. He wouldn't want to give up. Ó dẹ̀ máa ń jẹ́ kíyàn tẹ́. Ká dẹ̀ rántí ní pé tí èèyàn méjì bá ń jà ní orí koríko, is it on the yeah, orí koríko, wọ́n ní pé ilẹ̀ náà máa ń fara pa, which means even if their families, their children and all that, ó sì máa taba ta, ó máa kàn wọ́n. People will you know some people will be affected. Ìjà ń gbà míì wà, ó máa affect business ẹlòmíì, because tí àwọn èèyàn bá rí pé ẹni tí ń jà jù, the next business tó bá máa ní, wọ́n máa wò pé wò wọ́n ti woman yìí ti máa ń jà jù, ọjọ́ tó bá máa bẹ̀rẹ̀ pẹ̀lú wa báyìí, kò ní nídìí gbogbo yẹn. Ó lè reduce The people that will come to you for business, because ayé social media la wà nísìn. People will look at all these things. How you respond maturely will also be considered. For me, I would like to consider that. There was someone I used to watch her video, and I do like the fact that ẹni yìí ó ní ó wà hard work, ó máa ń show village thing. But of recent, mo wo nǹkan kan tó jẹ́ pé I felt no, but kò ṣèyàn tí mo lè pè bá, but I just thought, okay, I'm just gonna give that space. So láwọn ìwà kan lórí social media, àwọn èèyàn máa wò, wọ́n máa wò pé ah, mi a lè bá ẹni ṣe business. We would have loved to, but torí àwọn kinní yẹn náà, wọ́n ní àwọn wèrè bí ẹgbẹ́ nìkan máa bá ṣe business, or wọ́n á ní pé ah, tó bá rí wọn mọ́yàn báyìí bá wọn máa rò bóyá kinní. So in everything, there should be ìwọ̀ntúnwọ̀nsì. Know how to caution yourself. Too much kò dáa. No matter how beautiful you are, no matter how you look like an angel, sometimes ìwà, wọ́n ní pé èéfín nìwà, èéfín nìwà, ó máa jáde ní ṣá. And àwọn tó love ẹ tẹ́lẹ̀, torí pé bóyá o fine, tó bá yá, ọ̀rọ̀ ẹ máa sun wọn, ò tiẹ̀ ní fẹ́ gbọ́rọ̀ ẹ mọ́ because too much ìjà ò dáa. Ẹ̀jẹ̀ ríru, you high blood pressure, you will not have peace. That's one of the things with conflict, ìjà. Ọkàn ẹ ò ní balẹ̀. Tó bá ti lè gbórúkọ ẹnìyẹn bá, ọkàn ẹ máa lọ, ó máa travel to miles. O ò lè sùn dáadáa. Tó bá sùn, tó bá jí, tó lọ tọ̀, ó máa rántí. Tó bá gbọ́ tí nǹkan dún pàǹpàkà báyìí, wàá wò pé ọ̀tá ẹ̀. Ìjà, gbogbo kinní yẹn kò kí ń jẹ́ kọ́kàn yàn balẹ̀. Even with your own children, o ò mọ nǹkan tó ń bọ̀. Ìjà ò kí ń jẹ́ kíyàn move on, kò ń jẹ́ kíyàn ronú jinlẹ̀, kò kí ń jẹ́ kíyàn tẹsẹ̀ mọ́wájú àbí bọ́nà move on, kò jẹ́ kíyàn tẹ̀síwájú. Ìjà kò ń jẹ́ kíyàn, kò ní jẹ́ kíyàn gbé rí, àbí báwo ni mo ṣe máa sọ. A lot of things ni ìjà máa ń ṣe. Ìjà máa ń wá láti gbà lọ́wọ́ èèyàn ni, kò kí ń add more. It doesn't add positively. I think that's what I should say. It does not add positively. It comes to reduce from the good things you have. So ní Yorùbá, ìjà ò kí ń kò kí ń fi sí fi sí kò kí ń fi sí ọ̀rọ̀ èèyàn ní ọ̀nà tó dáa. Ó máa gbà lọ lára nǹkan tólúwa ẹ̀ ti ní. Yemsi said, every little understanding she will make it broad. Yeah, can't they have misunderstanding settled without bringing it on? So wọ́n ti sọ social media di tó anybody bá ti lè gbẹ́sẹ̀ mọ́ igi báyìí, wọ́n máa kàn gbé fóònù pàpàpàpàpàpà. Tí èèyàn kan bá wò wọ́n báyìí, kí ló dé? Ó ti wá dé stage tó jẹ́ pé even tọkọ-tìyàwó tó bá ti lè ní issue, kò tó bá ti ń kọjá few kinní báyìí, pa wọ́n ti ń sá lọ, gist lover, gist lover, wọ́n máa bẹ̀rẹ̀ ni. Ó ti wá di, and Yoruba one, I'm not gonna lie, is alarming. Yoruba one is alarming. Ìjà ń gbà lọ́wọ́ èèyàn ni, ìjà ò kí máa add mọ́. When you fight continuously, it takes away from your peace, it takes away from the good thing. Òun náà ṣe máa ń sọ pé, you see, the devil does not come to give you so, he comes to take and destroy. He comes to, ó máa pa nǹkan, ó máa tún, mi ì fẹ́ sọ pa yẹn ní Yorùbá, ní English. Ó máa wá láti wá gbà, á pa, á tún gbà, á gbà lọ́wọ́, ó máa reduce èèyàn to nothing. Ìjà ò ní, kò ní nǹkan tó dáa láti ṣe. The only time that you can, èèyàn lè rí pé ìjà dà pé ìjà yẹn nìyẹn win ìjà yẹn, olúwẹ̀ is maybe irú èèyàn tó ti ń wájà yàn tipẹ́, Ọlọ́run wá gbógo fọlẹ̀ ní pé ah, bóyá ó dẹ́ni yẹn lóhùn padà tó. I don't know how to explain it, but it shouldn't be something one should be practicing all the time. But tíyàn bá ti ń dé state ẹ pọ̀ the time, every time or majority of the time that tó ń rí yàn online is pé kíyàn máa kọ́ máa kọrin òwe, wọ́n máa tẹ music àlà àpàlà bí wẹ́, all those music tó yẹ pé wọ́n máa kọ, ẹ ti wọ́n máa ti mọ̀ pé èèyàn kan báyìí báyìí ló ń bá wí. Wọn ò ní láti dárúkọ. Then no oníwàhálà, even ẹbí ọkọ gan, wọn ò ní fẹ́ associate pẹ̀lú yàn. Ẹbí, even tẹ́nìyàn ò bá tiẹ̀ marry gan, tíjà bá ti pọ̀ jù, máa sún. Mi ì fẹ́, mi ì like wàhálà fẹ́lẹ́dàá mi. Kò ń ṣe pé bóyá ẹni tó dákẹ́ kò lè mọ̀rọ̀ sọ.
Nǹkan púpọ̀ máa ń káyàn lọ́wọ́ kò. Ẹlòmíì ò fẹ́ wàhálà, kó wọn ò fẹ́ jà, nǹkan bíjà bíjà ò ń sọ̀rọ̀ wọn. Mo pray ní pé Lizzy Anjorin, Ọlọ́run máa kó sí nínú, Ọlọ́run á jẹ́ kó ríyàn tó lè bá sọ̀rọ̀, kó jẹ́ kí ó calm down. Tẹ́ pé àwọn méjèèjì wọ́n á parí ìjà wọn. Tí ìjà ò bá dẹ̀ ṣe parí, kò ń ṣe by force o. It's not by force. Kó má lọ máa bá wọn ra wọn ṣe ojú ayé thing. But kí wọ́n má ṣe gbogbo social media ìjà ẹ̀ mọ́, kọ́lọ́run bá wọn dá sí i. My main purpose of bringing this topic is fún àwọn Yorùbá, ọ̀rọ̀ ìjà ó ti ń pọ̀jù, ó ti wá ń di nǹkan táwọn èèyàn máa máa lò. Anything, wọ́n ti lọ sí social media, wọ́n ti bẹ̀rẹ̀ sí jà, wọ́n ti bẹ̀rẹ̀ sí fúnra wọn. And àwọn èèyàn tó wà ní social media, tó bá ti ka wọn máa tepo sí ni. Ẹ rántí ní pé àwọn wọ́n entertain ara wọn. Tó bá ti fepo sí, wọ́n ti mọ̀ pé tún máa ta. So ẹ jọ̀ọ́, ẹ wà careful. And to people that would think maybe it's nice, think of your children, think of your future. Àmọ́ lọ́jọ́ iwájú nsìn, ibi tí èèyàn máa ti nídìí ìrànlọ́wọ́. Tó bá ti wá rí i pé à oníjà mà ni, wọ́n máa wò pé à ọjọ́ tí nǹkan ò bá lọ láàárín ẹ̀yin méjèèjì mọ́, wà ẹ bọ́ síta, ẹ wá máa sọ, ẹ máa sọ ọ̀rọ̀ wọn or start doing drama, and they don't want it. So think of the future, think of your children, think of tomorrow, think of your own sanity, think of your home, think of even your parents, even tí wọn ò bá tiẹ̀ sí mọ́, think of it. Kò kí ń ṣe èèyàn tí kò ń ṣe gbogbo èèyàn tó bá ń sọ̀rọ̀ ni ló ní wisdom. Some people will keep quiet, but òun ló fi jẹ́ pé wọ́n máa ń sọ pé tá máa ń gbọ́ táwọn òbí wa máa ní pé nǹkan tí àwọn bá tí wọ́n bá jókòó, tí wọ́n bá nǹkan tá à rí tá bá máa gun, oh Lord God, tó bá gun, ṣé sọ́mọ̀ náà ń pè é? When they are seated, what they can see while seated. If you go on the mountain, you still can't see because they can see more of the future. Yeah, Yemsi said, fool give vent to his anger, but a wise man keep himself under control. Yes. Not being able to keep herself under control, she needs anger therapy. They need to actually cope some. She needs to give up. One of the things that will help is for her to accept that she needs help. Wow, mo ní problem tó tọ́, mo ní problem. Kó sọ, kó accept. Ó máa ń jẹ́ kíyàn lè embrace solution. But èèyàn tí kò bá fẹ́, tí ò fẹ́ gbà pé òun ní problem, tẹ́ bá gbé solution wá fún, á máa ní kí leléyìí, kí ni mo fẹ́ fomi ṣe? Kò tí ì rí pé òun ní issue. Ó feel pé sọ̀rọ̀ gbèsì ni. Everything is not sọ̀rọ̀ gbèsì o. Ìgbà míì wà wàá gba èsì ò tiẹ̀ sọ̀rọ̀. So I pray, and another thing is people from the social, people that they are influencing. Àwọn kan máa máa rí pé to them nǹkan tó ń ṣe yẹn dá, wọ́n á fẹ́ máa copy ẹ̀. You know what? She might get away with it for a while. Àwọn ẹlòmíì tó yẹ pé wọ́n ń rí, wọ́n fi ń ṣe ìsí àpèjúwe. Wọ́n ní ẹṣin iwájú ni ti ẹ̀yìn ń pè sáré àbí wò sáré. Àwọn tó ń tẹ̀lé, tó ń feel pé bó ṣe tó like ẹ̀, tó wọ́n á máa wò pé nǹkan tó ń ṣe yẹn dáa. So any aunty ọ̀yàn kan níta tó bá sọ̀rọ̀ fún wọn, wọ́n á fún lésì. Wọ́n lè lọ sọ̀rọ̀ sí ọwọ́ èèyàn kan tí kò lè kò gba nonsense. Kọ́ má tiẹ̀ lọ sọ̀rọ̀ sọ́wọ́ ayé. Because yes, ayé wà. Lizzy Anjorin lè gbé títí, ó lè gbé títí ẹ̀ jẹ. Ta ló mọ nǹkan tóun gan gbójúlé tó ń kì láyà? But àwọn kan wà tó jẹ́ pé wọ́n like ẹ̀ lórí social media. Ìwà ẹ̀ làwọn máa lọ copy. Wọn ò mọ ibi tí Liz lè ti rìn dé. So these people are also, they have people that they are influencing, people that are actually following them. They want to do what they are doing, but wọn ò mọ nǹkan tí wọn ò mọ ibi tó ti fojú kàn kó tó bẹ̀rẹ̀ sí ṣe wà wọn. A lè sọ ǹsìn o, God forgive me, this one that I want to say. Ta ló mọ̀ bóyá ibi tó ti kojú dé gan, ara excesses ẹ̀ ló ń rí, ló ń ṣe tó yẹ pé kò lè rí kó má sọ, kò lè rí, ó must jà. Tó bá ti jà gangan ni owó yẹn máa continue, àbí beauty máa continue, àbí whatever. I don't know. But people could read meanings to things. So it takes a while for some of them to come to realization that this lady is not too well. Don't capitalize on Responding back. Kò kí ń ṣe gbogbo èsì gbogbo ọ̀rọ̀ nìyẹn ń fèsì fún. Ká kọ̀ wà careful. Ìjà kò wá láti add up. Ó máa wá ń gbà lọ́wọ́ nǹkan tó dáa ni. Kò dẹ̀ ìjà ò kí ń gbà nǹkan burúkú lọ. Ó máa ń ìjà máa ń gba nǹkan lára nǹkan tó dáa ló. Ó wá láti wá stain white tí olúwẹ̀ ti ní aṣọ funfun ní white. Ó máa ń wá pẹ̀lú epo ni, ó máa ta, á wá fi stain sí kíní. And you know what? Ilé tólúwẹ̀ ti fi ọdún 10 build. Ọ̀ ìjà ó lè fi 10 days péré. Ó máa fi wo 10 days, 10 minutes gan sef. Ó lè fi bàjẹ́. Ìjà àti ìwà wọn ò jìnnà síra wọn, inú group kan náà náà wà bí eré bí eré. Because tó bá jà jù, àwọn èèyàn ti rí níwà ẹni. Even if you're a nice person, ìjà yẹn á ti máa cover ẹ̀. So ká wà careful pẹ̀lú àwọn ìwà wa níta. Kò kí ń ṣe gbogbo èèyàn la lè bá jà. Ẹlòmíì wà tó bá di pé ká jọ jà báyìí, ó lè ná kanlẹ̀, but the next day you won't like it. Ẹ àti ẹ̀dẹ̀ wá mọ ìgbà míì wà tó bá ń jà, àwọn kan wà tó ń wò lọ, wọ́n kàn wọ́n máa wò, wọ́n máa lọ bẹ́ẹ̀ jí, wọ́n máa lọ jíṣẹ́ tó ràn wọ́n. I don't know how to, I'm gonna say this in there are some people that they will fight for you behind you. You're not the one who send them an errand to go and fight for you, but they will go behind you to fight for you. Kò mọ àwọn èèyàn tó ń bá. Let's just be careful when it comes to ìjà because kò nice for our future, for the future of our children. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn. Mo feel pé mo tiẹ̀ ti try lẹ́nu náà lórí ọ̀rọ̀ Yorùbá tí mo bẹ̀rẹ̀ lórí. Ọlọ́run á fún wa ní sùúrù. Ọlọ́run á fún Lizzy Anjorin ní sùúrù. Ọlọ́run á fún Ìyábọ̀ Òjó ní sùúrù. Ọlọ́run á jẹ́ kí wọ́n rántí àwọn ọmọ wa, àwọn ẹbí wọn àtàwọn èèyàn tó fẹ́ràn wọn pé káwọn torí ẹ̀ káwọn paná ìjà yìí. Tọ́lọ́run bá dẹ̀ ṣe tó bá ríyàn tó dá sí tó pa àwọn méjèèjì pé wọ́n parí ìjà. If not, kọ́ má wá sí social media láti wá display mọ́. Àwọn kinní náà wọ́n fi ń disgrace ara wọn, disgrace even Yorùbá náà ni. So Ọlọ́run á bá wọn parí ẹ̀. Mo ní kí n parí ẹ̀ síbí báyìí. One hour péré ni mo fẹ́ ṣe kí n má kọjá yẹn. Yemsi, I really appreciate you for coming to join me in my Yoruba ranting. It's nice to see you. Thank you so much. I appreciate you for coming. God bless you. And I will end it here. People that don't know, that might not know Iyabo Ojo and Lizzy Anjorin, they are the one I put on the thumbnail, so you might be able to check them out by the picture and check some of their videos. Then you know what I'm saying. I'm just trying to say there's no gain in fighting, and you don't have to respond back to some trolls. Some trolls, you don't need it. It will only degrade you and take away from you. It's not going to add to, it's not profitable in a nutshell. That's it from me, guys. I love and appreciate you, and I will see you in my next one. I will try next month to come and speak another Yorùbá. Tẹ́ bá ti bá mi wo, ẹ jọ̀ọ́ ẹ bá mi fìfẹ́ wò ó, kẹ́ bá mi kẹ́ padà wá lọ́jọ́ mi, ẹ má sá lọ. A máa débẹ̀ lọ́jọ́ kan in Jesus' name. Amen. Thank you, Yemisi. God bless you. Do take care. Bye bye. He said, yes, we only know the beginning of a fight. Yes, so we know the beginning of a fight. We might not see the end. Or some come out here. Àwọn kan wà story yẹn, àwọn náà máa wọ́n máa tẹ gbogbo story yẹn. Wọ́n á tún já, wọ́n á já jara mọ́, one náà máa rí, wọ́n máa fi zero sí 10 náà máa pè é. Wọ́n á sì rí 10, wọ́n á pè 100. So people will just add to it. I pray God gives that the God gives them the calmness of it all to wake up to the realization that they don't need it. Àwọn tó dákẹ́ tí wọn ò jà lọ́jọ́ sí, kò ń ṣe pé wọ́n ọ̀bọ ni wọ́n. Ọlọ́run fún wọn ní sùúrù yẹn ni. We are asking for wisdom and understanding, and wisdom and understanding in Yoruba is ìmọ̀ àti òye, yeah. So nǹkan tá à ń béèrè fún nìyẹn, kọ́lọ́run continue láti máa fún wa ní ìmọ̀ àti òye so that a máa mọ bá ṣe máa ṣe nǹkan, a máa mọ ìgbà tó yẹ ká sọ̀rọ̀ àti ìgbà tí kò yẹ ká sọ̀rọ̀. Because in the Bible, in is it Ecclesiastes 3:3, that there's a time for everything, the time to talk, the time, everything, there's time for everything. Kólúwẹ̀ a dẹ̀ máa ń gbàdúrà kó tá a bá ń jáde, Ọlọ́run má jẹ́ ká rìn ṣàrìn fẹsẹ̀ sí, Ká má rìn nígbà tí, ká má lọ síbi tí kò yẹ ká lọ nígbà tí ibi tọ́lọ́run ò, the grace of God is not, we should not walk there. And níbi tí ìfẹ́ Ọlọ́run àbí ẹ̀bùn Ọlọ́run is, I don't know the thing, this thing Ọlọ́run tí kò sí ńbẹ̀, kí ẹsẹ̀ wa má gbé wa lọ síbẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká wọ páńpẹ́ o, lórúkọ Jésù. Amen. Thank you. Thank you. Bye bye. Where is the end now button? I don't know how to, I can't see end live stream. Where is it? Thank you. To end live stream is my problem now. To end it. Do I click? What? Okay, I'm sorry. Now see it. Minutes.